Jẹ́ kí wọ́n ṣàlàyé fún yín o.
Ìlú tó ń pa òǹtẹ̀lẹ̀ wa.
Wọ́n ní Alhaji Dr. Sikiru Ayinde Barrister, wọ́n ní kò gbọ́dọ̀ bá wọn ṣe ọjọ́ òbí láyé o.
Àdìtú rẹ̀ tiwa ní.
Ìyá ẹ̀ sì pé ọ sọ fún un níjọ́ tí ń yọ̀ya rẹ̀ lẹ́nu ọ̀pọ̀ ọmọdún 11 lágbájá ti ṣe ọjọ́ òbí, Sàràfà ti sọjọ́ òbí, sẹ́ẹ̀ máa wọ́n mi. Àmọ́ mọ́ òun náà sọjọ́ òbí ni. Àní ìwọ ò lè sọjọ́ òbí báyìí kàṣá báyìí kàṣá, òun sọjọ́ òbí ni nígbà yọnu pọ̀. Ìyá rẹ̀ gbéra ó lọ sọ́dọ̀ alájò tí wọ́n dé. Wọ́n ní ọmọ tá a ṣe tọ́jọ́ òbí ẹ̀ bá ti ń kù sáátà báwọn á fi nǹkan kan ṣe ni.
Ládùúgbò.
Tọ́jọ́ òbí Barrister bá sì ti kù sáátà báyìí, yọ rárá níbi eré àkàntí ò tiẹ̀ ní ẹnu rẹ̀ ò ní lè jó belebele lórí ọjọ́ òbí wọn ní bára rẹ̀ bá yá a mọ̀.
Báwa lójoojú ó wọ́ bó lọ.
Bí bá ti ń sọ pé òun ọ̀sọ̀jọ́ òbí òun ọjọ́ òbí wọn bára rẹ̀ bá yá a mọ̀ sí. Ọ ń lọ bẹ́ẹ̀, ọ wà bẹ́ẹ̀. Ọwọ́ adijọ́ kan nígbà ọ̀pọ̀ ọmọ 40 ọdún, gbogbo ohun tí èèyàn ṣe ayé Barrister ti ṣe.
Ọlọ́run ọba.
Ó ti ralẹ̀, ó ti kọ́lé, ó ti kọ́lé fún ìyá ẹ̀, ọ̀pọ̀ gbogbo nǹkan ló ti ní. Ó ti lọ Mọ́kà láìmọye ìgbà, ó ti ra mọ́tò fáwọn bọ́ìsì ẹ̀ ti láìmọye mọ́tò.
Ó ṣe kẹ́yìn.
Ilé rẹ̀ ṣe kan kì í ṣe méjì mọ́ ńgbà tó dọ̀mọ 40 ọdún.
Sẹ́jà.
Lásìkò yìí ni star rẹ̀ gòkè tó lọ òkè pátápátá jù. Bó ṣe lọ òkè yẹn, ìràwọ̀ ń pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ mọ́ mi ẹ wá lọ Mọ́kà bá ń dúpẹ́ lọ́dọ̀.
Ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba ti pẹrẹ ọkùnrin. Ẹ pàdé mi àtàwọn ọmọ ipò àkànjọ Wednesday. Kára láyọ̀ ká pàdé rè àní dolódì lẹ́yìn ara wa. Special package fún Barrister ń tẹ́ ẹ gbọ́n.
Lágelú FM, Jàgàbá gbogbo rédíò. Albasit International.